الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي لا مانع لما وهب ولا معطي لما سلب. طاعته للعاملين أفضل مكتسب، وتقواه للمتقين أعلى نسب. هيأ قلوب أوليائه للإيمان وكتب، وسهل لهم في جانب طاعته كل النصب. أحمده على ما منحنا عن فضله ووهب، وأصلي وأسلم على رسوله الذي اصطفاه وانتخب، صلى الله عليه وعلى آله وأصحابه الفائقين الذين اكتسبوا في الدين أعلى فخر ومكتسب، ومن تبعهم بإحسان إلى يوم الدين ما أشرق النجم وغرب. A dúpẹ́ fún Ọlọ́run, a sì tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad, a sì wá wá ìdáàbòbò lọ́dọ̀ Ọlọ́run látàrí àṣetọ́ọ̀nì, ẹni ẹ̀kọ́, ẹni ègbé, ẹni tọ́lọ́run ti lé jìnnà síkẹ́ rẹ̀ tí ò ní débẹ̀ mọ́ láéláé. Ọlọ́run kó dáàbòbò wá níbi aburú àṣetọ́ọ̀nì. A wá bẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn tí wọ́n bí wa ní bàbá àti níyà, àti gbogbo àwọn ẹni tí wọ́n tọ́ wa láwọn àfáà wa tí a fi mọ Ọlọ́run, tá a fi mọ ẹ̀sìn lẹ́sìn, tá a fi wá mọ bá a ti pèpè sójú ọ̀nà Ọlọ́run, tí wọ́n ti kọjá sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Gbogbo àwọn tí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún wa tá a fi ń jẹ́ èèyàn láyé, tá a fi ń pèpè sójú ọ̀nà Ọlọ́run yìí, Ọlọ́run bá wa kẹ́ wọn, gẹ̀ wọ́n, yọ́nú sáàbọ̀ wọn, ṣé wọ́n lẹ́rú tó pè lọ́kẹ́, má ṣe wọ́n lẹ́rú tó pè lọ́jẹ níyà. Gbogbo iṣẹ́ tá a wá ń ṣe yìí bá múládẹ̀ bá wọn. A tún tọrọ fún bàbá wa alọ́mọ́lẹ́gbàgbé, bàbá wa Alhaji Sefu Zaka Àríkọ́ṣe. Ọlọ́run bá wa kẹ́, bá wa gẹ̀, àti gbogbo àwọn tó bí àwọn náà àtàwọn aya tí wọ́n ti kọjá sálì kìyàmà. Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, ṣe sàárè wọn lábàtà àlìjánà, kò ṣe àlìjánà níbùgbé wọn. Ìwọ Ọlọ́run, àwa bẹ̀ ọ́, àwọn ọmọ tí wọ́n fi sáyé, má jẹ́ wọ́n máa padà sí ibú, jẹ́ kó ore wọn máa lọ síwájú sí i látàrí díìnì ní Islam. Ọkùnrin wọn, obìnrin wọn, àwọn tá à ń lè dárúkọ nù wọn àtàwọn tá à lè dárúkọ wọn, ìrẹ̀ Ọlọ́run mọ gbogbo wọn. Ọlọ́run bá wa kún wọn pẹ̀lú wọn, bẹ̀rẹ̀ látòrí ọlọ́lá wa Abdulrazak àti ọlọ́lá wa Alhaji Musa àti Yakub àti gbogbo àwọn tó kù náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Afàwọn ọ̀wọ́n bá tá a dárúkọ yìí fi dárúkọ gbogbo ẹ̀yin tẹ́ kù. Ọlọ́run kó má ṣe ìbá wa ṣọ́ wọn, máa dáàbò ẹ̀bò wọn, àlọ́ àbọ̀ wọn, Ọlọ́run jẹ́ ó máa dáa.
Agbábẹ́ kí ọlọ́lá wa sì tọrọ fún olùdarí ètò wáàsí tá à ń ṣe nínú ilé TV Sunna yìí, Dr. Abdulrahim Shitu Sani. Ọlọ́run kó bá wa kún, Ọlọ́run kó pẹ̀lú ẹ̀, Ọlọ́run má dàlá àkàyè ẹ̀rú. Gbogbo iṣẹ́ àdínì tí wọ́n gbé dání, Ọlọ́run má pòóràn níṣẹ́. Gbogbo ọ̀rọ̀ tiwọn náà síwájú Ọlọ́run, Ọlọ́run dákun, òǹtẹ̀ mọgbọ́mọgbà, Ọlọ́run má ṣàìfi sí. Látọ̀dọ̀ wọn, gbogbo àwọn elétò tí wọ́n wà pẹ̀lú wọn, tí wọ́n ń bá wọn tò, tí fi ń gba títò, Ọlọ́run má padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan. Àwọn àgbàbẹ̀ kí gbogbo àwọn àfáà tí wọ́n ń wá sérí afẹ́fẹ́ yìí, tí wọ́n ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run lọ́kan ọ̀jọ̀kan, Ọlọ́run kó san kó wá lẹ́san re. Gbogbo ọ̀rọ̀ tiwa náà, èyí tó ti tónú ọ̀rọ̀ wa, Ọlọ́run má jẹ́ ó dàrú. Èyí tó kù tí ń dàrú, Ọlọ́run bá wa tò ó. Ọlọ́run tún ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa ṣe. Ọlọ́run Ọlọ́run akọ̀rọ̀ fún gbogbo àwọn tí ń ṣiṣẹ́ lọ́kùnrin lóbìnrin nínú iléeṣẹ́ TV Sunna yìí tá a fi ń wá bí tí ń ṣe é wọ̀, tí gbogbo iṣẹ́ náà ń ṣe é ṣe nírọ̀rùn. Ọlọ́run má jẹ́ wọ́n máa padà sí ibú. Àránṣẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run bá mú bá wọn. Ọlá àkànṣoṣo Ọlọ́run, ọlá la ilaha illallah. Naam, apadà wá kí ẹ̀yin olólùfẹ́ Ọlọ́run, olólùfẹ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam, tẹ́ ń fi gbogbo àkókò yín tẹ́ máa ń fi ilẹ̀ fọlọ́run láti máa fi gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ ànábì. Ọlọ́run dákun, gbogbo ọ̀rọ̀ tiyín náà tẹ́ fi ń sun Ọlọ́run, Ọlọ́run má ṣe ìgbọ́, Ọlọ́run má ṣe ìgbà. Gbogbo èyí tó ti dánú ọ̀rọ̀ yín, Ọlọ́run wọlá àkókò yín tẹ́ ń fún Ọlọ́run yìí, má jẹ́ ó bàjẹ́ láéláé. Gbogbo ibi tó wá kù sí nínú ọ̀rọ̀ yín tẹ́ ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, tẹ́ ń sunkún ẹ̀fọ́ Ọlọ́run, Ọlọ́run má ṣe ìrẹ̀yìn lẹ́kún ẹ̀. Afọlá tí yín náà fi tọrọ fáwa náà gbogbo ohun tí ń pa wá lẹ́kún, Ọlọ́run sọ ọ́ dìdùnnú fún wa. Ọlá la ilaha illallah. Akíra wa lẹ́ẹ̀kan sí wípé a káàbọ̀ sórí ìjókòó wa. Ọlọ́run kó kún wa, kó pẹ̀lú wa. Ọlá àkóso Ọlọ́run. Lónìí, ọ̀rọ̀ tá a mú wá sétí gbọ́ ara wa ní ọ̀rọ̀ Ọlọ́run àti ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ni àkọlé rẹ̀ ń jẹ́ hasibu anfusakum qabla an tuhasabu. Hasibu anfusakum qabla an tuhasabu. Àkọlé tá a mú wá lónìí, òun la kà fúnra wa ní Lárúbáwá ni. Ihun tí ń sọ fún wa ni pé ẹ ṣèṣirò ara yín, ẹ máa ṣírò ohun tẹ́ ń ṣe síwájú kí wọ́n tó wá ṣèṣirò iṣẹ́ yín fún yín. Nítorí wípé gbogbo àwọn ẹ̀dá pátá tá ń bẹ láyé, kò sẹ́ni tí wọn ò ní ṣèṣirò iṣẹ́ ẹ̀ fún láyé tó bá kò láyé. Gbogbo wa ni wọ́n ṣèṣirò iṣẹ́ wa fún wa lórí báyìí. Kó tó di pé wọ́n ṣèṣirò iṣẹ́ wa fún wa, ó dáa, ó sì rọrùn káwa náà ká ti máa ṣírò iṣẹ́ ara wa láyé kó tó di pé a wà á dé àyè tí wọ́n wá gbéṣẹ́ wa fi hàn wá. Eré ẹ̀ la fẹ́ bára wa sọ̀rọ̀ lónìí. Kí ni Ọlọ́run ọba ń sọ fún wa? Kí làlùkùránì ń pè, kí ìpè wo làlùkùránì ń pè wá lọ síbi pé ká máa ṣèṣirò iṣẹ́ ọwọ́ wa? Ìpè wo ni súnà nábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó pè wá lọ síbi ká máa ṣèṣirò iṣẹ́ wa? Ẹ̀kọ́ wo ni Ànábì wa Muhammad kọ́ wa lórí báyìí? Ọ̀rọ̀ wa lónìí, àtèmi àtẹ̀yin àti gbogbo ẹni tí ń gbọ́ wa lọ́kùnrin àti lóbìnrin, gbogbo wa ká lọ mà dájú wípé annali muslima lábùdà min an yuhasiba nafsahu ala aqwalihi wa af'alihi fi safarihi wa hadarihi, yuhasibuha ala al-amal sawa'a kana al-amr yata'allaqu bid-dini aw dunya aw kana yata'allaqu bihi fi khasatihi aw yata'allaqu bighayrihi min ikhwanihi.
Fa inna dhalika huwa aslamu turki linnajat minan nari wa min shiddati limuhasabati fil akhirah. Gbogbo wa pátá tá a jẹ́ mùsùlùmí, tá a gbà fọ́lọ́run, tá a sì gbà fún Ànábì wa Muhammad, a gbọ́dọ̀ mọ̀ wípé lábúdà, láì ní àní-àní nínú, dandan ni fẹ́nìkọ̀ọ̀kan wa ká máa ṣèṣirò ara wa, gbogbo ohun tá à ń ṣe níṣẹ́, nínú gbogbo ohun tá à ń sọ lọ́rọ̀ lẹ́nu àti ohun tá à ń hù níwà, nínú ìrìn àjò là ń bẹ ní àbí à ń bẹ nílé àrìnrìn àjò. Gbogbo iṣẹ́ yòówù tá a bá wá ń ṣe, a gbọ́dọ̀ máa ṣírò ara wa nínú iṣẹ́ náà bá a ṣe ń ṣe é. Iṣẹ́ náà, bó bá jẹ́ ohun tó rọ̀ mẹ́sìn, a gbọ́dọ̀ máa ṣírò ara wa ń bẹ̀ pé báwo là ń ṣe é gbà. Bó bá sì jẹ́ ohun tó rọ̀ mọ́ ọ̀rọ̀ ilé ayé, ìṣẹ̀mí wa láyé, a tún gbọ́dọ̀ máa ṣírò ara wa pé báwo là ń ṣe é bẹ́ẹ̀. Bó bá wá jẹ́ ohun tó rọ̀ mọ́ ọ̀rọ̀ ara wa gangan ni, a tún gbọ́dọ̀ máa ṣèṣirò ara wa pé báwo la ti ń ṣe ọ̀rọ̀ ara wa gbà. Bó sì jẹ́ ohun tó rọ̀ mọ́ ẹlòmíràn nínú àwọn ọmọ ìyá wa, bákan náà la gbọ́dọ̀ máa ṣírò báwo la ti ń ṣe pẹ̀lú wọn. Ìṣirò yìí, bá a bá wá ń ṣírò ohun tá à ń sọ àbí ohun tá à ń ṣe níṣẹ́ nínú àwọn agbọ́nrin tí mo kà kalẹ̀ wọ̀nyí, èyí ló fi ń jẹ́ ọ̀nà tó rọrùn téèyàn lè gbàbẹ̀ fìlà kúrò nínú ìyà náà Ọlọ́run ọba lálìkìyámà. Òun ni ọ̀nà tó lè mú ìrọ̀rùn báyàn níbi ilé kókó ìṣirò ọjọ́ kẹyìn níwájú Ọlọ́run ọba. Ǹjẹ́ bọ́rọ̀ bá wá rí báyìí, àtẹ̀mí àti yín, ẹ já lọ síbi tàrífù lil muhasaba. Ẹ já lọ bí mímọ̀ kí là ń pè ní ìṣèṣirò iṣẹ́ ara ẹni. Ihun tá a wá ń pè ní ìṣèṣirò iṣẹ́ ara ẹni, òun ni ọ̀kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n olùmọ̀ wọ́n sọ fún wa wípé alimuhasabatu an yatasifahu an yatasaffaha li insanu fi laylihi ma sadara min afu'alihi nahari. Òun ni kí ènìyàn kó gbé gbogbo iṣẹ́ tó bá ṣe lọ́sàn-án, bílẹ̀ bá ṣú, tó bá wọlé, kó tó sùn lọ, kó yẹ gbogbo iṣẹ́ tó fi àárọ̀ àtọ̀sán ṣe títí dalẹ́. N tó fi ọ̀rọ̀ tó sọ lọ́rọ̀ ni, ìrìn tó rìn ni, iṣẹ́ tó ṣe ni, kó gbé gbogbo ẹ̀ yẹ̀wò lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan. Tí o bá wá rí i wípé gbogbo nǹkan tó ṣe látàárọ̀ títí dọ̀sán àti ìrọ̀lẹ́ àtalẹ́ tó fi wá wọlé lọ sùn yìí, fa in kana mahmudan amdahu, tó o bá rí i wípé dáadáa ní gbogbo ẹ̀ padà já sí, iṣẹ́ tó mú ẹ̀yìn wá ni, àwọn ohun tọ́lọ́run ọba fẹ́, ohun tí Ànábì wa Muhammad ní ká ṣe, òun ló ṣe títí ilẹ̀ ọjọ́ ní fi ṣú, ǹjẹ́ famdahu, máa ṣe é nìṣó, dúpẹ́ fọlọ́run, kó máa bá a lọ. Bọ́ ọ bá wá rí i wípé màdìmúmà ni ihun tí o wá ṣe yìí, ó rí i wípé nǹkan èébú ọ̀pọ̀ nínú ẹ̀, ihun tí ò dáa lọ́pọ̀ nínú gbogbo ohun tó fọ ọ̀rọ̀ àti ọ̀sán rẹ̀ ṣe lójúmọ́ kan, ǹjẹ́ yá wá gbogbo ọ̀nà tó fi ṣàtúnṣe rẹ̀, tó fi lè yín padà, tó máa fi ṣe dáadáa. Ìzán bọ́ ọ bá wá rí àwọn nǹkan wọ̀nyí yí padà, ǹjẹ́ gbìyànjú àti wá ṣe dáadáa mìíràn tó fi lè máa pa ẹ̀ṣẹ̀ nì rẹ́, tó fi máa pa àìdáa tó ṣe níjọ́ ní, tó fi parẹ́ níjọ́ kejì. Ohun tí à ń pè ní ìṣèṣirò ara ẹni, òun la ṣàlàyé ẹ̀ fúnra wa yìí. Ìdáta bá sọ pé ìṣèṣirò ara ẹni, kì í ṣe pé ká jókòó kalẹ̀ ká mú bík, àbí bá a ṣe ń kawó, tá a kówó kalẹ̀ tá a máa ní a máa kà á. Bẹ́ẹ̀ kọ́, iṣẹ́ ọwọ́ ẹ̀ tó ń ṣe bọ́ kó tó wọlé sùn lójúmọ́ kan, ó wo gbogbo àárọ̀ rẹ, gbogbo ibi tó lọ, ibi tó gbé, àwọn ọ̀rọ̀ tó sọ, ìrìn tó rìn, iṣẹ́ wo ló ṣe, èwo ló dá ń bẹ̀, ó máàkì ẹ̀ fúnra rẹ.
Èyí tó o ṣe tí ò bọ́ sójú ọ̀nà tọlọ́run, ọ máa kí ẹ ìwọ náà pàápàá, o ti ṣírò ara rẹ nìyẹn, o ti dára rẹ lẹ́jọ́. Látara ibẹ̀ yẹn, bó o bá rí èyí tó dáa tọ́lọ́run fẹ́ pé àwọn èyí tí mo ṣe yìí ó dáa Ọlọ́run fẹ́ yìí, ọ máa kọ̀ntínú. Bó o bá rí gbà èyí tí mo ṣe yìí ó kù káàtó, ọ máa túbá lẹ́sẹ̀ kan náà láti máa tún un ṣe. Tí ń túmọ̀ pé ìtumọ̀ pé yẹn ń ṣèṣirò ara èèyàn nu lójoojúmọ́. Gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí òdodo, ó ní láti ní ìpalẹ̀mọ́ yìí lọ́wọ́. Naam, dáwàtul Qur'an wa sunnat ilal muhasaba. Al-Qur'ani àti sunna Anabi wa Muhammad ó pè wá síbi pé gbogbo ìgbà ká máa ṣe ìṣirò iṣẹ́ wa. Ẹ jẹ́ á jọ pera wa lọ díẹ̀díẹ̀. Kí ni Ọlọ́run ọba ń sọ fún wa nípa ìṣirò? Ìṣirò iṣẹ́ wa yìí tá a bá ṣe lójúmọ́ kọ̀ọ̀kan yìí, la najata illa biha, èèyàn ò lè mérí bọ́ lọ́dọ̀ Ọlọ́run, èèyàn ò sì lè mérí bọ́ nù ìyà Ọlọ́run lálìkìyámà àfi pẹ̀lú kéèyàn ṣe ìṣirò iṣẹ́ rẹ̀. Ẹ jẹ́ á jọ lọ nú Al-Qur'an níbi tí Ọlọ́run ti ń sọ fún wa báyìí wípé a'udhu billahi minash shaitani rrajim, bismillahi rahmani rahim. Yawma yab'athuhumullahu jami'an fayunabbi'uhum bima amilu ahsahu Allahu wa nasuhu wallahu ala kulli shay'in shahida. Ọlọ́run ọba ń sọ fún èmi àti yín nínú Alukur'ani, nínú Súratul Mujadala, àyà ẹlẹ́ẹ̀kẹfà. Ọlọ́run ọba ní yawma yab'athuhumullahu jami'a, ọjọ́ tí Ọlọ́run ọba yóò gbé gbogbo ẹ̀dá tó dá sáyé, tí ó gbé gbogbo wọn dìde, tí ò ní kù ẹnìkan tí ò ní gbé dìde ńjọ́ náà. Fayunabbi'uhum bima amilu, lọ́jọ́ náà Ọlọ́run ó máa fún oníkálukú wọn nírò iṣẹ́ ohun tí wọ́n ṣe láyé. Ìró wo ló fẹ́ fún wọn jọ́ náà? Òun ni pé yóò máa fi iṣẹ́ wọn hàn wọ́n. Bó bá ń fi iṣẹ́ wọn hàn wọ́n lọ, ẹ̀san tí kò wá tọ́ wá tọ́sẹ́ nìkọ̀ọ̀kan lórí ohun tó ṣe láyé, yóò sì máa fi lé e fún lẹ́ẹ̀kan náà. Àwọn iṣẹ́ yìí ahsahu Allahu wa nasuhu. Àwọn iṣẹ́ yìí nígbà tí àwọn ẹ̀dá ń ṣe é láyé, tẹ́nìkọ̀ọ̀kan wọ́n ń ṣe é, lọ́lọ́run ọba ń ṣírò rẹ̀ kalẹ̀ fún wọn ní kọ́lẹ̀. Ọlọ́run ọba ń kọ́ ń ṣèṣirò ẹ̀ fún kó wá. Ṣùgbọ́n báwọn ẹ̀dá ti ń ṣe é nì, àìmárí àkọọ́lẹ̀ Ọlọ́run ọba láyé, nasuhu, gbogbo ẹ̀dá wọ́n gbàgbé, wọn ò rántí pé Ọlọ́run ọba ti kọ́. Ìgbà tọ́lọ́run ọba máa wá fi hàn wá lálẹ́ kìyámà, kó wá máa wá yanú lẹ̀ láti gbé ẹ̀san iṣẹ́ rẹ̀. Ọlọ́run wá ń sọ fún wa wípé kò sí nǹkan kan tó bọ́ mọ́ wọn Ọlọ́run lọ́wọ́ nínú iṣẹ́ àwọn ẹ̀dá. Lọ́lọ́run fi ní gbogbo ohun tá à ń ṣe ni wallahu ala kulli shay'in shahid. Gbogbo ohun tá à ń ṣe pátá láyé àti ohun tí ń bẹ láyé, gbogbo ẹ̀ ọ̀kan ọ̀pamọ́ sọ́lọ́run, gbogbo ẹ̀ lọ́lọ́run ọba ń rí. Ìdá látara ááyà yìí, ìrẹ́ tó ń gbọ́ mi lọ́kùnrin àti lóbìnrin, bọ́ ọ bá mọ Ọlọ́run nítòótọ́ tó sì mọ̀ wípé ayé tó wà yìí ó padà lọ́dọ̀ Ọlọ́run, ǹjẹ́ mọ̀ pé gbogbo ohun tó ń sọ lọ́rọ̀ àti ohun tó ń hù níwà, gbogbo ohun tó ń ṣe níṣẹ́, gbogbo ẹ̀ lọ́lọ́run tọ́jú kalẹ̀ fún ẹ o, ó sì gbẹ̀san lórí ẹ̀, kò ní lọ lásán. Ẹ gbọ́, wọ́n ní àṣegbé ò sí nílé dúníà. Gbogbo ohun tẹ́dá bá ṣe láyé ní ó padà fábọ̀ fún. Ìjẹ́ kálukú kó gbìyànjú kó ṣiṣẹ́ rere, kó bá a lè rẹ́sàn re lọ́dọ̀ Ọlọ́run. Ká hùwà re, ká sọ̀rọ̀ re, ká rìnrìn re, ká ṣe dáadáa, ká bá lè bá dáadáa lálùkìyámà. Ẹ wá rí ìmáa ṣèṣirò ara ẹni nínú ohun tá à ń ṣe láyé. Tasduru mina ta'amuli, bá a bá ronú sí àwọn ááyà tí ń bọ̀ yìí, a máa rí imú nú ẹ̀ Wípé a gbọ́dọ̀ máa ṣèṣirò aṣẹ́ wa náà ni fẹ́ni tó bá gbọ́ Ọlọ́run ọba gbọ́. Ẹ̀ tún gbọ́ bọ́lọ́run ọba ti ń sọ fẹ́mi àti yín. Ọlọ́run ọba ń sọ fún wa nípa àjọ àlìkìyámà tá a bá débẹ̀. Ẹ ìṣirò àlìkìyámà ó ní agbára pọ̀. Ọlọ́run ọba ń sọ fún wa pé yawma izin yasduru nnasu ashtata liyuraw a'malahum faman ya'mal mithqala dharratin khayran yarah wa man ya'mal mithqala dharratin sharran yarah. Ọlọ́run ní yawma idhin, ọjọ́ àlìkìyámà yìí, ọjọ́ kan ní tó jẹ́ wípé gbogbo ẹ̀dá tọ́lọ́run dá sáyé pátá, yasduru nasu ashtatan, gbogbo wa pátá la jáde kó nbí tá a gbé tọ́lọ́run ní ká wà. Ibi tí ẹni tí wọ́n sin sábẹ́ ẹlẹ̀ yóò jáde kó lábẹ́ ẹlẹ̀ wá sí gbangba wájú Ọlọ́run. Ẹni tó kú sómi, inú omi tó kú sí yóò jáde kó ńbẹ̀ tí wọn ò rókù ẹ̀. Ẹni tẹ́já gbéjẹ lọ́pọ̀ lọ́ọ́ jáde kó nu ẹja ni yóò gbà sí gbangba Ọlọ́run. Ẹni tó kú sínú òkè wọ́n ó rí, ẹni tó kú sínú atẹ́gùn, gbogbo ibi tí òkú ẹ̀dá bá há sí, gbogbo ẹ̀ pátá, ibikíbi tẹ́dá bá wà yóò jáde ńjọ́ náà, yóò wá sí gbangba wájú Ọlọ́run. Tá a bá wá dé gbangba wájú Ọlọ́run, kínú tá a wá ṣe ń bẹ́ẹ̀? Liyuraw a'malahum, wọ́n wá Ọlọ́run kó wa jáde láti fi iṣẹ́ kó wá fi hàn wá kí kálukú ríṣẹ́ ẹ̀. Faman ya'mal mithqala dharratin khayran yarahu. Ẹni tó bá ṣe ohun tó kéré bí ọmọ anágún, ohun tó kéré ju ọmọ anágún lọ, tó bá ṣe é ní dáadáa, níjọ́ náà yóò rí. Wa man ya'mal mithqala dharratin sharran yarahu. Ẹni tó bá sì ṣe ohun tó kéré bí ọmọ anágún àbí tó kéré ju ọmọ anágún lọ lápòrú, níjọ́ náà yóò rí, yóò sì gbẹ̀san ẹ̀. Ẹ rí i pé ááyà yìí tá a kà yìí, ó wà ní súrátù Zilzala. Èyí ń tọ́ka wípé bẹ́ẹ̀ tó bá mọ Ọlọ́run, ó ní láti máa ṣèṣirò iṣẹ́ rẹ̀ tó bá ṣe lójúmọ́ kọ̀ọ̀kan. Bákan náà, ẹ wá rí ìṣèṣirò iṣẹ́ wa wọ̀nyí, Alukurani sọ̀rọ̀ nípa ẹ̀ púpọ̀ nínú àwọn erípa bá a ṣe gbọ́dọ̀ máa ṣèṣirò iṣẹ́ tí mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ ń pòun gbọ́dọ̀ máa ṣèṣirò ohun tóun bá ń ṣe láyé. Ẹ tún gbọ́ ohun tí Ọlọ́run tún sọ fún wa láyé míì. Ọlọ́run ní yawma tajidu kullu nafsin ma amilat min khayri muhdara wa ma amilat min su'i tawaddu law anna baynaha wa baynahu amadan ba'ida wa yuhadhdhirukumullahu nafsahu wallahu ra'ufun bil ibad. Ọlọ́run ní ọjọ́ àlìkìyámà yìí, ọjọ́ tí ẹ̀mí kọ̀ọ̀kan yóò máa rí ohun tó ṣe níṣẹ́ tá a fi hàn ní dáadáa tó ṣe, wọ́n gbé wá wájú ẹ̀ pé dáadáa tó ṣe rèé. Bẹ́ẹ̀ náà ni ẹni tó ṣe aburú láyé, wọ́n gbé aburú tó ṣe láyé, wọ́n gbé wá fún un, yóò rí. Nígbà tó níṣẹ́ bí bá wá rí aburú tó ṣe láyé, yóò máa wá fẹ́ wípé kọ́lọ́hun ọba kó gbé aburú ní jìnnà síhun tẹ́fẹ́ tẹ́fẹ́ tẹ́fẹ́, kóhun kọ́nà ẹ̀ jìn síhun, kóhun tiẹ̀ má rí i rárá. Kò sì lè ṣeé ṣe má. Lórí bẹ́ẹ̀, Ọlọ́run ní yuhadhdhirukumullahu, gbogbo àlàyé yìí tí Ọlọ́run ọba ń ṣe fún wa nínú Alukurani, Ọlọ́run ló ń fi ń wá yín níṣọ́rí, mo fi ń wá yín ní dáàbòbò kẹ́ fi lè sá fẹ́mi Ọlọ́run ọba ni ẹ sá fún ya èmi Ọlọ́run. Wallahu raufun bil ibad. Ọlọ́run ní ẹ mọ̀ mi Ọlọ́run ọba, ẹ mọ̀ dájú pé mi Ọlọ́run aláàánú mo jẹ́ fún gbogbo ẹrú mi tí mo dá. Gbogbo àwọn àyà yìí àti àwọn àyà míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ọ̀rọ̀ tí wọ́n tí à ń kà yìí ń bá wa sọ̀rọ̀ nípa pé ká mọ̀ pé gbogbo ohun tá à ń ṣe láyé kò sí àṣegbé, àṣepamọ́ níbẹ̀ o. Làwọn àfáàfin sọ fún wa wípé àṣegbé ò sí o nílé dúníyà, àṣepamọ́ níbẹ̀ ọmọ Ádámà.
Gbogbo ohun tá a bá ṣe la ó padà ṣírò. Ká hùwà re, ká ṣe jẹ́ẹ́jẹ́. Ẹ jẹ́ á ṣiṣẹ́ re, ká hùwà rere. Àṣegbé ò sí ní ilé dúníyàn. Gbogbo ohun tá a bá ṣe ni ó padà fábọ̀. Hùwà re, kó o ṣe jẹ́ẹ́jẹ́jẹ́. Ọlọ́run kó kún èmi àti yín ní dáadáa ṣe. Ọlá àkànṣoṣo Ọlọ́run ọba. Lérí ètò yìí tá à ń bá lọ, ẹ pàdé mi nínú abala tí ń bọ̀, kí Ọlọ́run ọba Allah kó kún èmi àti yín lọ́wọ́ àtìlẹ́yìn. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam. Ìkẹ́ Ọlọ́run, àlàáfíà Ọlọ́run, oore àjẹǹjẹtán Ọlọ́run ọba kó máa padà bá gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn. A ti tún kíra wa pé a padà káàbọ̀ sórí ìjókòó lẹ́ẹ̀kan sí i nípa ètò wa tá à ń bá bọ̀ lórí pé ká máa ṣèṣirò ara wa, gbogbo ohun tá a bá ń ṣe ká ṣèṣirò ẹ̀ lójoojúmọ́, nítorí ijọ́ tí wọ́n wàá ṣèṣirò iṣẹ́ wa fún wa, ká bá a lè fi rí ṣirò tàlìkìyámà, ká bá a lè rí ṣe pẹ̀lú rọrùn, ká fi lè bá yọ́nú Ọlọ́run pàdé. Ọlọ́run padà ń sọ fẹ́mi àti yín nínú Al-Qur'an, nínú Suratul Baqara. Ọlọ́run sọ fún wa wípé wattaqu yawman turja'una fihi ila Allah thumma tuwaffa kullu nafsin ma kasabat wa hum la yuzlamun. Àtẹ̀mí àtìrẹ́ ọmọ ìyá mi tó ń gbọ́ mi, Ọlọ́run ní bẹ̀rù ọjọ́ kan, ẹ bẹ̀rù ọjọ́ kan tí gbogbo yín pátá tẹ́ ṣẹ́rí padà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba. Lẹ́yìn tẹ́ ẹ bá ṣẹ́rí lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba wá pé ẹ̀san iṣẹ́ tí ẹ̀mí kọ̀ọ̀kan ṣe láyé yóò pé fún un. Gbogbo ohun tẹ́nì kọ̀ọ̀kan ṣe, bó ti wù kó kéré kó pọ̀ tó, bó ti wù kó pamọ́ tó, Ọlọ́run ọba pé ẹ̀san ẹ̀ fún ní pé yóò san án lẹ́san ẹ̀ ní pípé. Ọlọ́run ní ẹ bẹ̀rù ọjọ́ náà. Tó já sí pé níjọ́ ni wahum la yuzlamun, wọn ò ní bu ẹnì kankan sí nínú gbogbo ẹ̀dá tó dá tọ́lọ́run ọba dá. Ìjẹ́ ń di èyí, ìrẹ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, gbìyànjú kó ṣiṣẹ́ dáadáa, sì má gbàgbé ara rẹ ní gbogbo àsìkò àti gbogbo ìgbà. Gbogbo ohun tó o bá ń sọ, máa rántí wípé wọ́n kọ kalẹ̀ fún ẹ. Ẹ tó wọ nínú Al-Qur'an, Ọlọ́run tún sọ fún wa wípé wa inna alaykum lahafizin kiraman katibin ya'lamuna ma taf'alun. Ọlọ́run ní mo fi àwọn ẹni àpọ́nlé méjì tí ń jẹ́ àwọn màláìka Ọlọ́run tí mo fi wọ́n fi ṣọ́ yín nínú gbogbo àyè tẹ́ ẹ bá ń bẹ. Gbogbo ohun tẹ́ ẹ bá ń ṣe pátá ni wọ́n ń kọ kalẹ̀, ni wọ́n ń ṣọ́, ni wọ́n ń tọ́jú ẹ̀. Kò sí nǹkan kan tẹ́dà ṣe láyé tí màá rẹ̀ pamọ́ sọ́dọ̀ Ọlọ́run. Kò sí ìtí Ọlọ́run ọba ọ̀mà nínú iṣẹ́ wa. Ẹ jẹ́ á gbìyànjú ká ṣe dáadáa. Ìdán kẹ wá rí ká máa ṣèṣirò aṣẹ́ ara wa yìí, muhasabatu nafs, kéèyàn máa ṣèṣirò iṣẹ́ ní gbogbo ìgbà, kó máa gbé rẹ̀ yẹ̀ wò wípé ọ̀rọ̀ tí mo sọ yìí ṣó wa dáa bí? Iṣẹ́ tí mo ṣe yìí ṣó dáa? Ṣọlọ́run fẹ́? Ṣánábì fẹ́? Ṣó lẹ́tọ̀ọ́ nínú ẹ̀sìn àbí kò lẹ́tọ̀ọ́ nínú ẹ̀sìn?
Tariqatul mu'minin, ọ̀nà àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n máa ń tọ̀ ni. Wasimatul muwahhidin, òun làmì àwọn ẹni tí wọ́n ṣe Ọlọ́run ọba lọ́ba kan tí wọ́n pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run. Wa unwanul khashi'in, òun làkọlé àwọn olùbẹ̀rù Ọlọ́run tá a fi máa dá wọn mọ̀, òun làdírẹ́sì àwọn ẹni tí ń páyà Ọlọ́run tá a fi máa dá àwọn ẹni Ọlọ́run tí ń pa àwọn tí ń páyà Ọlọ́run nínú àwọn ẹrú Ọlọ́run, òun lẹ àmì tá a fi dá wọn mọ̀ wípé á àwọn ẹni tí ń páyà Ọlọ́run ni. Torí gbogbo ẹ̀dá tí bá ti ń lè ṣèṣirò ara ẹ̀ lérí gbogbo ohun tí ń ṣe, ẹ rí wípé àwọn ìròyìn tá a kà yìí kò ní jìnnà sí, ìpáyà Ọlọ́run ò ní jìnnà sí, ìmọ̀ Ọlọ́run lọ́kàn ò ní jìnnà sí, kò ní kó nú ọ̀rọ̀ ẹ̀, ìgbà fọlọ́run takàntọkàn tapátapá lórí gbogbo ọ̀rọ̀ ẹ̀ kò ní kó nú ọ̀rọ̀ ẹ̀. Ìdánifàlì mu'minu muttaqi li rabbihi muhasibu li nafsihi. Gbogbo ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo tí ń bẹ̀rù Ọlọ́run ọba rẹ̀ nítòótọ́, muhasibun li nafsihi, yóò máa ṣèṣirò ẹ̀mí ẹ̀ gbogbo ọgbà, gbogbo ohun tí bá ń ṣe yóò máa ní ìṣirò lórí ẹ̀, yóò máa ronú nípa ẹ̀. Mustaghfiru li dhanbihi, yóò sì jẹ́ nìkan tẹ́ ẹ máa rí i pé bọ́ bá ṣiṣẹ́ yóò máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ya'lamu anna nafsa khataruha azim. Gbogbo ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo tòótọ́ yóò mọ̀ wípé ẹ̀mí tí ń bẹ lára òun tóun fi mí ẹ̀mí ni o, ewu ńlá ni, ewu ẹ̀ sì tóbi. Ìyẹn ni pé dànjẹ́ lẹ̀mí jẹ́ lára àwọn ẹ̀dá èèyàn. Wàdá uha wàhím, yóò sì mọ̀ pé ẹ̀mí tí ń bẹ lára àrùn tí máa ń ṣe ẹ̀mí, àìyá ara tí ń bẹ lára ẹ̀mí tí ń bẹ lára wa ni, yóò mọ̀ wípé àìsàn bú ni, àìsàn tí kìí tètè gbóògùn ni. Wà makiruha kẹbíìrù, yóò sì mọ̀, olùgbàgbọ́ òdodo yìí máa ń dá a mọ̀ wípé ẹ̀mí tí ń bẹ lára àwọn ẹ̀dá yìí tá ń lò tá a fi ń jẹ́ èèyàn láyé yìí, ètí ẹ̀mí náà ó tóbi, ó bùyàrí. Wa sharruha mustatir, yóò sì tún mọ̀, ẹni tó gbọ́ lọ́hùn gbọ́ ní tòótọ́ yóò mọ̀ wípé ẹ̀mí tí ń bẹ lára òun yìí, aburú tẹ̀mí náà máa ń ṣe, a máa fò kiri inú atẹ́gùn bẹ́yẹ ṣe ń fò ní. Fahiya amaratu bisu'i, olùgbàgbọ́ òdodo yóò mọ̀ pé ẹ̀mí tí ń bẹ lára òun sẹ́, ẹ̀mí náà yìí pani láṣẹ ẹṣẹ́ rẹ̀. Gbogbo ẹni tẹ̀mí bá ń balẹ̀ rẹ̀, ẹ̀mí a máa fòrú ẹ̀ sí di iṣẹ́ ibú ni. Mayalatu ilal hawa, ẹ̀mí a máa ṣẹ́rí lọ síbi pé kan tó wù mí mo fẹ́ ṣe. Yóò mọ̀ bẹ́ẹ̀, olùgbàgbọ́ òdodo máa ń mọ̀ bẹ́ẹ̀. Dídá ẹ̀mí tí ń bẹ lára ẹni mọ̀, olùgbàgbọ́ òdodo bí ṣe máa ń dá a mọ̀ nìyẹn. Da'iyatu ilal jahal, olùgbàgbọ́ òdodo sì máa ń mọ̀ dájú wípé ẹ̀mí tí ń bẹ lára tòun yìí, ẹ̀mí náà máa pè òun lọ, lọ́ọ̀ máa pè é lọ síbi àyìnbọn kan ni, kò ní pè é lọ síbi mímọ̀. Qa'idatun ilal halak, yóò sì mọ̀ pé ẹ̀mí tí ń bẹ lára tòun a máa tu ni lọ síbi ìparun ni, kò ní tiẹ̀ lọ síbi ohun tó ṣe tó fi yege. Tawaqatu ila lahawi, yóò sì mọ̀ wípé ẹ̀mí a máa pe ni, a máa gbé ni lọ síbi kíni, lọ síbi eré, nǹkan ẹ̀fẹ̀, nǹkan táfíà, nǹkan tí ò wúlò lẹ̀mí máa ń pè yàn lọ díẹ̀ pé kéèyàn máa ṣe. Illa man Rahima, àfẹni tí Ọlọ́run ọba bá kẹ́ látọ̀dọ̀ ara ẹ̀ tó ṣàánú ẹ̀. Gbogbo ohun tá a kà kalẹ̀ yìí, iṣẹ́ tẹ̀mí máa ń ṣe lára ni. Olùgbà ẹnìkan ìwà dá ẹ̀mí mà débẹ̀, àfẹnitọ́lọ́run bá fi ìmánì òdodo sínú ẹ̀mí ẹ̀ ni ó fi wá dá a mọ̀. Bọ́ ọba wá dá a mọ̀, dídá a mọ̀ yìí ni ó pè é lọ síbi pé kó o máa ṣèṣirò ara ẹ̀. Bó o ṣe nǹkan kan, ó máa gbé yẹ̀wò. Ṣé kìí ṣe pé ohun tẹ̀mí ni kò ṣe ló ṣe? Ṣé ohun tọ́lọ́run fẹ́ ló ṣe? Ṣé ohun tánàbì fẹ́ àbí ohun tẹ̀mí rán ẹ̀ ń jẹ́? Ẹ̀rí. Fala tatruku laha li hawaha. Ǹjẹ́ wọ́n máa yá mi mùmínì tó gbọ́ lọ́hùn gbọ́, má fi ẹ̀mí ẹ̀ lẹ̀ fún fẹ́ẹ́nú ẹ̀mí, má jẹ́ Kẹ́mi máa darí ẹ.
Lérí tẹ̀mí bá fẹ́. Li annaha da'iyatu ila tughyan, nítorí pé ẹ̀mí tí ń bẹ lára wa yìí a máa pe ní lọ síbi àìgbọ́, àìgbà, ìpáǹle, agídí sófin Ọlọ́run ni. Mọ́ni àtọ́ àhà, gbogbo ẹni tó bá ti wá tẹ̀lé ẹ̀mí ẹ̀, ìzánkọ́lọ́ mọ̀ wípé qadatuhu ilal qaba'ih, ẹ̀mí ó tù ú lọ síbi pé kó máa ṣe nǹkan tí ò da, nǹkan yẹpẹrẹ, nǹkan àbùkù ni. Wàdàtìhù ila razail, ẹ̀mí ó sì máa mú un lọ bí tí ó máa ṣe nǹkan yẹpẹrẹ tí ó máa fi jẹ́ ní àbùkù ni, tí ó máa jẹ́yàn lásán. Wàhádàtì bihil makarih, ẹ̀mí ó sọ ọ́ dẹni tó ṣe wípé yóò dẹni àbùkù, yóò dẹni ìkórìíra nínú gbogbo ohun tí bá ń ṣe. Bí ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ò ní tà. Bí ń hu, bí ń ṣiṣẹ́ kan, iṣẹ́ náà àwọn èèyàn ò ní gbà lọ́dọ̀ rẹ̀, wọn ò ní rí ṣiṣẹ́ rẹ̀. Wàgàwà ìlúha àjíìbà, ìwà sọnù rẹ̀ kó lórí ojú ọ̀nà Ọlọ́run, ẹ máa rí bí nǹkan ìdàndán ni, bí nǹkan ìmọ̀lẹ́ máa rí. Wọ̀nẹ̀sà àti ha mọ̀kífà, bẹ́ẹ̀ náà lẹ́sìn máa rí níbi àwọn nǹkan tó já sí wípé yóò máa kó bẹ̀rù bá gbogbo àwọn ẹni tó gbé tó bẹ̀rù Ọlọ́run wípé ah, bó o ní lágbájá ṣe ń ṣe ohun ìparun báyìí. Ẹ wá ní irinṣẹ́ rẹ lọ́wọ́ ẹni tí bá ń hùwà, ẹni tó bá gbé ẹ̀mí, tó bá ń tẹ̀lé ẹ̀mí ẹ̀, tó jẹ́ pé ẹ̀mí ní ń darí ẹ̀. Wa shururuha kathira, iṣẹ́ bú tí ó máa ṣe, aburú tí ó máa ṣe ló máa pọ̀ nínú ìgbésí ayé ẹ̀. Wa man taraka sultana nafs hatta taga fa inna lahu yawmal qiyamati ma'wa min jahim. Ìjà ẹni tó bá fi rẹ̀ lẹ̀ fún ẹ̀mí, tẹ̀mí wá jọ̀gá lé lórí, tọ́jẹ̀mí ni wá ń darí ẹ̀ nílé ayé, tó fi wá hùwà pàǹlẹ̀ sófin Ọlọ́run, tí ò tẹ̀lé òfin Ọlọ́run, tó ṣe àwọn ìwà aburú wọ̀nyí tá a kà díẹ̀ nú ẹ̀ fúnra wa yìí, ǹjẹ́ kẹ́ńtọ̀ ń mọ̀ wípé ibùsọ̀kalẹ̀ sí tòun níjọ́ gbèǹde àlìkìyàmọ̀ inú jahimu ni o. Kí là ń pè ní jahim? Iná jahannama. Ọlọ́run má jẹ́ èmi àti yín ká mọ̀. Ọlọ́run sọ fẹ́mi àti yín nínú Al-Qur'an, ó ní fa amma man tọ̀gá wa athara al-hayata ad-dunya fa innal jahima hiyal ma'wa. Ọlọ́run ní gbogbo ẹni tó bá ṣe gbẹ́rù gbárí sófin ẹ̀mí Ọlọ́run nílé ayé, ẹni tó bá ṣe tọ́ọ̀gì, tó ṣe kọ́ngínà sófin ẹ̀mí Ọlọ́run láyé, tí ó tẹ̀lé lànà ẹ̀mí Ọlọ́run tí mo là kalẹ̀, irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀, wà athara al-hayata dunya, tó sì wá jẹ́ pé ilé ayé náà ló wà máyà, mo fẹ́ dà ayé ló lé kiri láyé, mo fẹ́ jẹ́gbá, mo fẹ́ jáwo, òun ló mú ju ọ̀rọ̀ èmi Ọlọ́run ọba lẹ̀, òun ló mú ṣíṣe tèmi Ọlọ́run ọba lẹ̀ láyé. Ǹjẹ́ kó ń tọ̀ ń mọ̀ pé kété tó bá ti jáde láyé, ibùsọ̀kalẹ̀ sí ẹ̀, fa innal jahima hiyal ma'wa, inú náà jahima lálìkìyàmà òun ni ibùsọ̀kalẹ̀ sí ẹ̀. Ó di kejì ẹ̀, Ọlọ́run tó ń sọ fún wa wípé wa amma man khafa maqama rabbihi wa naha nafsa anil hawa fa innal jannata hiyal ma'wa. Ọlọ́run ní ṣùgbọ́n o, ẹni tó bá bẹ̀rù Ọlọ́run ọba, tó páyà ìdúró rẹ̀ níwájú Ọlọ́run lálìkìyàmà, wa naha nafsa anil hawa, tó wá kọ̀fẹ́mi ẹ̀ láyé wípé ìwọ ẹ̀mí, má ṣe ohun tí o fẹ́, ìhun tọ́lọ́run fẹ́ tànábì fẹ́ òun ni kó o ṣe, tó fòòró ẹ̀mí ẹ̀ sí di ọ̀rọ̀ Ọlọ́run láyé, tó fòòró ẹ̀ sí di iṣẹ́ rere láyé. Gbélé ìní náà bá ti jáde láyé, Ọlọ́run ní fa innal jannata hiyal ma'wa. Ǹjẹ́ kó ń tọ̀ ń mọ̀ pé ibi tó ń lọ sọ̀kalẹ̀ sí lálùkìyámọ̀ òun náà làlùjánnà Ọlọ́run. Ọlọ́run má ṣàṣe bẹ́ẹ̀ fẹ́mi àti yín.
Ọlọ́run jẹ́ á lè kápá ẹ̀mí wa. Gbẹ̀yìn à bá wà láyé tó bá jẹ́ olùsìn lọ́hùn, olùgbàgbọ́ òdodo, kò gbọ́dọ̀ fi ẹ̀mí ẹ̀ lẹ̀kẹ́mi máa darí ẹ̀. Gbogbo ohun tá a kà fúnra wa yìí, iṣẹ́ tẹ̀mí máa ń ṣe lára nìyẹn. Alukurani ròyìn ẹ̀mí fún wa nígbà lọ́nà tó pọ̀. Àmọ́ àìmáfẹ́ jókòó máa gbọ́rọ̀ Ọlọ́run, àìmáfẹ́ jókòó máa gbọ́rọ̀ Alukurani láti máa ronú sí i ní mú káwọn èèyàn máa hùwà bí ẹranko. Bá a bá lè fúnra wa ní sùúrù tá a gbọ́ ọ̀rọ̀ tọ́lọ́run ọba ń sọ fún wa, orúkọ tọ́lọ́run ọba pe ẹ̀mí lára wa, èèyàn ó sì rọ̀, ẹ̀mí ò ní pa ọ́ láṣẹ kò tẹ̀lé. Ìwọ ló tíráyè lọ́bẹ̀ lọ́hùn pé Ọlọ́run ẹ̀mí mo fẹ́ pa á láṣẹ ni, ìwọ ló máa pẹ̀mí ẹ̀ láṣẹ sẹ́rí ohun tọ́lọ́run ọba fẹ́. Ní ọ̀jọ̀gbọ́n àfà ló fi sọ wípé anafsu katifulu ntuhimilihu ṣáàbà àlà hubbi radọ́ ìwà ìntàfùtìmùhù yanfatimi. Ó ní ẹ̀mí tí ń bẹ lára rẹ̀ katiful, wọ́n dà gẹ́gẹ́ bí ọmọ òpóǹlò ni tí ìyá rẹ̀ ń fún un ní ọmú mu tàbí tí ń fún un lọ́yàn mu. Bóbìnrin ṣe máa ń fún ọmọ lọ́mú mu ni, bí wọn bá já ọmú fún un ní àkókò tí Ọlọ́run ní ajá mú fọ́mọ nígbà tó bá lọ́dún 2, tí ìyá rẹ̀ bá kù tí bá ń tún fún un lọ́mú mu kọjá àkókò ní ṣáábà aláhùbìrọ̀dọ̀, ọmọ nì kò ní fẹ́ nǹkan kan, ò ní wù jẹ máláyé ju ọmú nì lọ. Ọmú nì náà ni wọ́n máa fẹ́ mu. Ẹ̀rí ọmú nì náà ni wọ́n máa fẹ́ mu lọ. Ṣùgbọ́n bí ìyá rẹ̀ bá já ọmú fún un lákòókò tọ́lọ́hún ní ajá mú fọ́mọ, ẹ̀rí yànfọ́tìm yóò sì fọmú lẹ̀, yóò bẹ̀rẹ̀ sí máa jẹ nǹkan mi. Bẹ́ẹ̀ gan-an lẹ̀mí ìtiwọ́ náà rí. Ẹ̀yin náà rí gbogbo agbẹ́ ajẹ́ bímọbímọ, ẹ rí tá a sì máa ń fún ọmọ lọ́yàn mu. Ẹ rí pé wá dàsìkò tá a bá fẹ́ gba ọyàn lẹ́nu ọmọ, ìjà ni, kì í tojú bọ̀rọ̀. Bẹ́ẹ̀ gan lèmi rí lára rẹ mọ̀ wípé ẹ̀mí yẹn bẹ́ẹ̀ lórí bó a ṣe máa ń ja bá a ṣe máa ń jà àwọn ọmọ lógun tá a fi máa ń gba ọyàn lọ́dọ̀ wọn ni, bẹ́ẹ̀ náà gan lájẹ ẹ̀mí ara wa lógun níbi iṣẹ́ ẹbú àti ìwà Abú, iṣẹ́kíṣẹ́ tẹ̀mí bá ń pa wá láṣẹ pé ká máa ṣe. Àní gbàfẹ́ mi lá máa kọ̀ fún Ọlọ́run ọ̀fẹ́ yìí. Ìwọ náà ló ti kọ́ síwájú ẹ̀. Ọ̀nà tó sì lè gbà kọ́ òun ni pé kó máa ṣèṣirò ara ẹ̀ lóòrèkóòrè ní gbogbo ìgbà lójoojúmọ́ wípé kí ni tí mo ṣe lónìí, báwo ló ṣe lọ sí, kí ni mo rò ńgbà tí mo ń ṣe. Náà ẹ wá ní ìṣirò tá a wá sọ yìí, kí wá ṣe pé bá a ṣe ń sọ yìí lọ́jẹ́ lásán. Ọlọ́run pa èmi pẹ̀lú ẹ̀ láṣẹ nínú Al-Qur'an. Àyà tí ń pa wá láṣẹ wípé a gbọ́dọ̀ dandan ni pé ká ṣèṣirò ara wa, òun nínú Suratul Hashir. Ẹgbẹ́ bọ́lá wọn ọba ti pẹ̀mí pẹ̀lú yín láṣẹ ń bẹ̀ tí ń sọ fún wa wípé ya ayyuhalladhina amanu taqullaha walitanzur nafsu ma qaddamat ligadin wattaqullaha innallaha khabirun bima ta'malun. Wala takunu kalladhina nasullaha fa ansahum anfusahum ulaika humul fasiqun. La yastawi ashabun nari wa ashabul janna ashabul jannati humul faizun. Áyà yìí lọ́lọ́run ọba fi pa wá láṣẹ wípé ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ máa wo, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ páyà Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ń bẹ̀rù Ọlọ́run, ìyẹn ni pé ẹ tẹ̀lé òfin Ọlọ́run, ẹ rìn lérí ìlànà Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ bá ṣe wá ń rìn lórí ìlànà Ọlọ́run ọba yìí, walitanzur nafsu ma qaddamati ligadi, ẹnì kọ̀ọ̀kan, ẹ̀mí kọ̀ọ̀kan kó máa wo ohun tí ń fi sí, tí ń fi ránṣẹ́, ohun tí ń tì síwájú fọ́là rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba, máa gbé e yẹ̀wò. Òun nù àyà tó sọ pé máa ṣèṣirò ara rẹ̀, muhasaba nù.
Ihun tó ń ṣe síwájú tọ́lọ̀ dé bá lọ́dọ̀ Ọlọ́run, máa gbé yẹ̀wò, má ṣe kó sọ pé o ti ṣe, ó ti tán o. Yẹ̀ wò pé ṣọ́ dáa bí ò dáa, ibo ló kù sí, gbé yẹ̀wò kó tó di pé wọ́n wàá padà gbé fi hàn ọ́ lálùkìyámọ̀ pé kó wá gbẹ̀san ṣe. Bọ́ ọ bá gbé yẹ̀wò láyé, ibi tó bá kù sí ọ̀rọ̀ náà ti tún ṣe. Ọlọ́run ní ẹ máa yẹṣẹ́ yín wò nílé ayé kẹ́ tó kú. Inna Allaha khabirun bima ta'malun. Bẹ́ẹ̀ bá wò ó, bẹ́ẹ̀ bá rí pé ó kù káàtó, ẹ̀tún ṣe, kẹ́ẹ̀sì mọ̀ pé Ọlọ́run ó fún yín ní ìró. Ìró náà ni pé ẹ gbẹ̀san ṣe yín, ẹnìkan ò ní dálìkì àmọ́ kó má gbẹ̀san ṣe. Ǹjẹ́ òwò ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, tó o bá mọ̀ pé ó gbẹ̀san, èmi náà ó gbẹ̀san, kí ló dé tá a wá ní ronú síṣẹ́ tá a bá ń ṣe, ká wò bọ́ da bí ò dáa? Tá a bá rí itọ́ da, ká tún máa tẹ̀síwájú. Bá a bá rí pókù, ká tún ṣe. Ọlọ́run ẹ má dàbí àwọn kan tí wọ́n gbàgbé Ọlọ́run, tọ́lọ́run ọba sì wá gbàgbé àwọn náà sáyé, tó ń gbé àwọn nípò kí àwọn nípa panilágé àwọn ènìyàn tí wọ́n tẹ̀lé lànà Ọlọ́run. Báyìí Ọlọ́run ní ẹ lọ́mọ o wípé ọmọ aná, àwọn èrò iná pẹ̀lú èrò àlìjánnà, wọn ìṣe kankan náà o níwájú Ọlọ́run o. Ọlọ́run ní la yastawiyan. Àmọ́ ẹ wá mọ̀ wípé àwọn ọmọ àlìjánnà, àwọn lọ lórí ire o, àwọn lẹni tó jèrè ayé tí wọ́n jèrè àlìkíyàmà. Ọlọ́run kò ṣèmi àti yín lọ́mọ àlìjánnà. Ìdánilórí báyìí, èyí tí ń jẹ́ ẹ̀kọ́ Fèmí pẹ̀lú yín nínú wáàsí òun ni wípé àtèmi àti yín, a gbọ́dọ̀ máa ṣèṣirò iṣẹ́ wa ní gbogbo àkókò. Tá a bá ń gbéṣẹ́ wa yẹ̀ wò, tá a bá rí wípé ó kù káàtó, ká sáré ká gbìyànjú àti tún ṣe níbi tó bá kù sí, ká sì túbá wípé a mo ṣiṣẹ́ kan tí ò dáa, ká chíwọ́n díẹ̀, ká tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, ká sì wọ́n náà túnṣe sí i. Bàbá wa rí wípé ihun tá a ṣe yòókù ọ̀dà, ká gbìyànjú àti máa ṣe ní gbogbo ìgbà, ká máa fi ohun tá a bá ń ṣe, ká máa fi wọn ra wọn, ká máa wòye wò. Ẹrú tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo kò gbọ́dọ̀ gbàgbé gbogbo nǹkan tí bá ń ṣe láyé. Béèyàn bá wá ń bẹ láyé tí ń bá wá ń gbàgbé ihun tí ń ṣe láyé, irú àwọn eléyìí ni àwọn ni Ọlọ́run ròyìn wọn pé pòkì ni wọn. Ọlọ́run má ṣe wá ní pòkì, ọlá àkànṣoṣo Ọlọ́run ọba. Ìdán ẹ wá rí gbólóhùn fàhásìbú kọ́bílà àǹtọ̀ hasabu. Ọlọ́run kó bá yọ́nú sí Sayyidina Umar, khalifa ẹlẹ́ẹ̀kejì nínú àwọn khalifa ar-Rashidin, kọ́lọ́run kó bá kẹ́, kó bá gẹ̀ wọ́n, kó yọ́nú sí gbogbo wọn. Láti ọ̀dọ̀ ẹ̀ ni wọ́n ti gba ọ̀rọ̀ yìí wá wípé Sayyidina Umar ní ẹ̀ṣọ́ ẹ ṣèṣirò iṣẹ́ yín láyé. Gbogbo àwọn àyàtà wa mú wá ní Al-Qur'ani tí ń tọ́ka sí ọ̀rọ̀ tí Umaru sọ fún wa yìí, ń túmọ̀ ọ̀rọ̀ yìí ni wípé gbogbo ohun téèyàn bá ṣe láyé, kéèyàn mọ̀ wípé èèyàn padà ṣèṣirò ẹ̀ níwájú Ọlọ́run. Èèyàn kan ò sì wá ní gbọ́dálì kìyámà kó tún wá rí ọ̀nà àtúnṣe mọ́. Kò sí ọ̀nà àtúnṣe mọ́ lálìkìyámà, ẹ̀san ló kù tí kálukú ó gbà. Bá a bá ṣe dáadáa láyé, á gba ẹ̀san dáadáa lálìkìyámà. Bá a sì ṣaburú, á gbẹ̀san aburú. Ọlọ́run kó fẹ́mi àti yín ní dáadáa ṣe. Ǹjẹ́ ìwọ ọmọ ìyá mi nínú Islam, mo fi àkókò yìí pè ẹ́ wípé má lòlé ayé lásán o, sì má lòlé ayé bí ẹran. Tíráyè láti ìsín lọ tó ti ń gbọ́ wá sí mi yìí, bẹ̀rẹ̀ sí máa ṣèṣirò gbogbo iṣẹ́ tó o bá ṣe máa ṣe, torí pé àṣegbé ò sí o nílé dúníyàn, àṣepamọ́ sọ́dọ̀ sàtíyà níbẹ̀ nílé dúníyàn. Gbogbo ohun tá a bá ṣe ní ó padà fábọ̀. Bá a bá ṣe rere yóò padà fábọ̀, ẹni yóò ṣe bí yóò padà rábọ̀. Àṣegbé ò sí nílé dúníyàn. Ká gbìyànjú ká ṣiṣẹ́ rere, ká gbìyànjú ká ṣiṣẹ́ rere, ká gbìyànjú ká hùwà rere, ká gbìyànjú ká sọ̀rọ̀ rere, ká gbìyànjú Ká sọ̀rọ̀ rí, gbogbo ohun tá a bá ṣe ni ó padà fábọ̀. Ká gbìyànjú ká ṣiṣẹ́ rere. Àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run kò fún wa níṣẹ́ rere ṣe, Ọlọ́run kò fún wa níwà rere hù. Mùmínì òdodo kì í ṣe nǹkan kó fọkànbalẹ̀ sórí ẹ̀kọ́ ni mo ti ṣe, ó ti dáa, Ọlọ́run ti gbà á. Mùsùlùmí gbọ́dọ̀ gbé yẹ̀wò lọ́dọ̀ ara ẹ̀ kó tó di gbangba àlìkìyámọ̀. Gbogbo ìgbà tá gbogbo tá a bá wá ṣe láyé àtẹ̀yí tá à ń ṣe yìí náà, Ọlọ́run kó gbà fún wa lẹ́sìn. Ǹjọ́ tá a bá wá yọ síwájú Ọlọ́run báyìí, Ọlọ́run, iṣẹ́ wa, Ọlọ́run kò ṣe ń fúfú yẹ, kọ́lọ́n jẹ́ abáyọ̀nù Ọlọ́run ọba pàdé. Lẹ́ẹ̀kan sí atọ́rọ sínú iléeṣẹ́ TV Sunna yìí, Ọlọ́run kò fa àlùbáríkà sí gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀. Ọlọ́run bá dúró tì yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbọ́ wa, Ọlọ́run dákun, má yọ àánú ẹ̀, má yọ ọwọ́ kẹ́ẹ̀kọ́ lára yín, kó sì má yọ àánú ẹ̀ kó lọ́dọ̀ yín láéláé. Ìfẹ́ Ọlọ́run jẹ́ máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá àkàtúnṣe Ọlọ́run. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa man tabi'ahum bi ihsani ila yawmi din. Wa salamu alaykum wa rahmatullahi wa barakatuhu. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر،